So a ní gbà fún Bobrisky àbí bò ní ṣe jẹ́, a ní gbà fún, ṣùgbọ́n àwọn àáfàá kẹ́ẹ̀tún gbọ́, àwọn àáfàá ti gbà láàyè.
Bí ọba tiẹ̀ fẹ́ bímọ, àwọn àmì táàrí wọ̀nyí náà ti yẹ kó bímọ. Àmì níwájú, àmì nílẹ́yìn yìí, ẹ̀yìn kó sẹ́ńdá Muhammad. Ọlọ́wọ́ láti ẹ̀bẹ̀rẹ̀ lọ́rọ̀ ọba tí pàṣẹ ọmọ. Ọba ṣe àdáwọ̀ ọmọ tẹ̀bí.
Allahu Akbar. Àwọn surrogacy wà náà.
Pàṣẹ ọmọ alágbàríkà fún ọ.
Àmín.
Káyé ọba ẹkú pẹ́pẹ́. Bọ̀bíksì bímọ kẹ̀. Ó bímọ, ó bímọ, ó bímọ, ó bímọ.
Obi obi.
Wọ́n wá sí ilé ìjọba ẹ̀yẹ o.
Àmín.
Wọ́n sì lè jọba alákàrí ẹjẹ́ o.
Àmín.
Wọ́n sì lè jọba àlàáfíà lára ẹ̀ o. Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn ọ̀tá rẹ̀ kí wọ́n máa bá mẹ́rin.
Àmín.
Ní àtẹ̀yìnà.
بسم الله الرحمن الرحيم، إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك.
Wọ́tọ̀ wọ̀ hàtọ̀ àwọn ẹ̀kọ́ náà ọlẹ́gbọ̀n lẹ́nu.
Bobrisky fún wa lówó.
Allahu Akbar.
Ó lọ fún wa ní ₦500,000. Báyìí báyìí, àbí ká má kàdínà bàwá sí transfer sí ìsínà láfọ̀, ìsínà láfọ̀ òrè transfer òrè 207544055 8, ìsínà láfọ̀ owó àwọn owó àdúrà.
So a ní gbà fún Bobrisky àbí bò ní ṣe jẹ́, a ní gbà fún, ṣùgbọ́n àwọn àáfàá kẹ́ẹ̀tún gbọ́, àwọn àáfàá ti gbà láàyè. Gbà tí ń sòkú bàbá rẹ̀ wà láàyè, agbádá funfun kan ló wọ̀, ló borí, ló ṣe gbogbo ẹ̀, ló lọ jókòó lòun náà sá. Mo ní hẹ́ẹ́, àwọn àáfàá ló gbowó lẹ́ẹ̀lẹ̀. Mo ní sótán tàbó lówó kan ò ṣe fún wọn, àwọn ní wọ́n fún ní àwọn wọ́n tó fún páwà. Ẹ gbọ́, bó bá lóòní gbowó eléyìí, kí ló fẹ́ jẹ? Ṣó fẹ́ kú ni? Ó yá, ẹ ṣàpànù mọ́ nígbà tí iṣẹ́ yìí ló fún jẹ.
Lórí Dígí Naija, ibi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ẹ máa bá wa ká lọ.
Ó ti wà lágbàáyé tayọ tá a bá fẹ́ kó pọ̀ bá ń ṣe fariwo ta yìí, ó sì dáa. Ṣe rí tá a bá ní ẹ wo ò gbọ́dọ̀ jọ irọ́, ó ti wà ní society. Àwọn olówó ń lò wọ́n, àwọn politician ń lò wọ́n. Ẹ gbà bí mo ṣe sọ. Ẹ jẹ́ mọ̀ pé gómìnà ńgbà tí wọ́n mú kan tó jóbìnrin, òun ò ń ṣe gay o, ṣùgbọ́n òun gan-an ni olórí wọn tó jẹ́ pé máa ń fún wọn ní information, ló lọ kó wọn jọ, ló wá sọ wọ́n di leader, lòun wá di leader wọn. Ó sọ wọ́n di kinní kan ni tó jẹ́ pé bíi irú àwọn ẹgbẹ́ tó jẹ́ pé wọ́n máa ń kóra wọn jọ, bí irú èyí táwọn àwọn bíi ká ní OPC ní Gani Adams ní Sunday Igboho ní wọ́n wá ṣe bẹ́ẹ̀. So Mùrìjà òun ni olórí wọn. Kódà àní wọ́n mú lady yẹn, gómìnà sì gbà á lẹ́ẹ̀lẹ̀, ó gba béèlì ẹ̀, ó yá, ilẹ̀ tó fẹ́ sọ. Wọ́n mú lady yẹn, wàláì gómìnà gbà á lẹ̀. Ariwo mọ̀ta ọlá ipẹ́ ẹ̀gbá Haúsá ni lèmi ò fi ń fọ́kọ̀ sí ṣóò wa lọ títí mọ́. Ńgbà tí èébú èpè nǹkan nǹkan lóríṣiríṣi pọ̀ lèmi máa fi ń lọ ọbẹ̀ yẹn. Oríṣiríṣi ti ṣẹlẹ̀ lórí àwọn géè yẹn náà ní Kano, but àwọn ní àdúgbò tiwọn. Mo rò pé tí Bobrisky fẹ́ try láti ṣe nílẹ̀ Yorùbá nìyẹn. Àdẹ̀ ní gbà fún torí báwọn ọmọ bá ń jáde school, wọn á wọ ẹgbẹ́ rẹ̀, wọ́n á wọ̀ ọ́. Á dẹ̀ ní obìnrin tó yẹ pé kì í ṣe gay, wàhálà ìwọ̀n mú sí i. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Àbújá. Obìnrin kan wà, olówó gidi ni, ó ní kinní kan, owó ni. Á dẹ̀ gbé obìnrin, kódà kó jẹ́ pé ìyàwó ilé tóun àtọkọ rẹ̀ ò ṣe pọ̀ mọ́, tó bá rí ẹ tán, ó tún láwọn òṣìṣẹ́ gan pàpà tán bá rí ẹ, Ó lè sunkún lọ́dọ̀ rẹ̀, mi ò rí iye owó tí ò lè gbé lẹ̀, but yóò lò máa fẹ́ ẹ. Àgbàlagbà ni o, ó ń lọ Saudi, ó ń lọ, ó ń bọ̀ ni. Ibi tí ẹ wà nù ìlú Saudi, ìkan wá túnà àṣírí ẹ̀ láìpẹ́ yìí náà ni. Kódà fídíò yẹn mo ní lọ́wọ́, ṣùgbọ́n èdè Haúsá ni. Náà bá sọ di wàhálà o, ó láfi kó san gbogbo owó tó ń fi tọ́jú ẹ̀ nígbà tí ò gbádùn tọkọ sá fún un. Ó dẹ̀ wu òun, só fẹ́ tú àṣírí òun ní nǹkan kan ni. Wọ́n mọ̀ ròyìn ilé rẹ̀ l'Ábùjá, obìnrin bìnrin. Wọ́n ní wọn ọ̀dẹ̀ kì í ṣe ẹnìkan, kì í ṣe méjì tó jẹ́ pé gay lesbian ni wọ́n. Àwọn adélébọ̀ gìrìpágìrìpá ni tán ní owó lọ́wọ́. Wọ́n tún máa gbé wọ́n máa gbé wọn fáwọn politician tí wọ́n lo tán nílò lára, tán lo tán nílò lára wọn. Ìmíì wọn á pa wọ́n síbẹ̀ tẹ́nìkan ò ní wá wọn, tí wọ́n gbé wọn lọ́ràn yìí. Ó ń tẹ́ yóò máa gbé fáwọn politician yẹn ni. Èyí tó bá darí dé ó darí dé ni, èyí tí ò darí dé ó ti tà, ó ti tà, ó ti tà. Tọ́mọ bá darí dé, á lówó tí wọ́n máa fún un, wọ́n á dẹ̀ ti lo nǹkan lára ẹ̀. So a ní gbà fún Bobrisky àbí bò ní ṣe jẹ́, a ní gbà fún. Ṣùgbọ́n àwọn àáfàá kẹ́ẹ̀tún gbọ́, àwọn àáfàá ti gbà láàyè. Gbà tí ń sòkú bàbá rẹ̀ wà láàyè, agbádá funfun kan ló wọ̀, ló borí, ló ṣe gbogbo ẹ̀, ló lọ jókòó. Lòun náà sá mo ní hẹ́ẹ́, àwọn àáfàá ló gbowó lẹ́ẹ̀lẹ̀, mo ní sótán sótán. Ńgbà tá àáfàá pásítọ̀ pọ̀tẹ́mi ò tí ì rí bí pásítọ̀ tí ń yìn o, mi ní purọ́, mi ì tí ì rí bí pásítọ̀ ti jókòó àdúrà fún o, mi ò sì tí ì rí bí tí oníṣẹ̀ṣe tó ti ń ṣe ẹ̀làrọ̀bú ẹ̀là ṣe kinní kan, mi ò tí ì rí. Ṣùgbọ́n àwọn àáfàá wa yìí ni àwọn alátẹnujẹ àáfàá, àwọn ni tí wọn ò kọ̀ọ̀kan nítorí pé bí wà tàbólówó kan ò ṣe fún wọn, àwọn ni. Àwọn ni wọ́n fún ní, àwọn wọ́n tó fún páwà. Ẹ gbọ́, bó bá lóòní gbowó eléyìí, kí ló fẹ́ jẹ? Ṣó fẹ́ kú ni? Ó yá, ẹ ṣàpànù mọ́ nígbà tí iṣẹ́ yìí ló fún jẹ. So àárín wọn yẹn ni kinní yẹn ó ti develop. Ṣùgbọ́n àní gbà fún wọn lẹ̀ Yorùbá ni. Àwọn celebrity ní ìsìn wọn ti rí i pé lady máa yọ wọn kúrò láwùjọ. Á wá kó àwọn new new girls tó ráwọn wọn ti rí i pé àwọn yẹn ti darúgbó nù. Ọgbọ́n tán fẹ́ dá fáwọn celebrity tán wà ń tà ń sìn lẹ́rí yẹn. Bobrisky wọ́n máa fi gbá gbogbo wọn yẹn dànù. Wọ́n wá kó new new girls, wọ́n á kó wọn wọlé. Ọgbọ́n tán dá nìyẹn. Ọ̀rọ̀ lẹ́sọ̀ o, ọ̀rọ̀ lẹ́sọ̀ sà. Torí pé kí ni kán wá wọnú ẹ̀. Àwọn celebrity yẹn wọ́n ti rí i pé wọ́n ti ń dàgbà, wọ́n ti ń darúgbó, kí làwọn lè fi lé wọn? Káti ẹ̀ wá ní Bobrisky náà wàá fi opportunity yẹn yóò fi establish tiẹ̀ táwọn ọmọ tó jẹ́ pé lesbian gay wàá pọ̀. Ẹ wo bá ṣe pọ̀ lórí yahoo yahoo náà, ńgbà wọ́n ń kú ni wọ́n dínkù. Ìgbà tán ń kú, ṣé ẹ rí sísítẹ́ẹ̀mù tán ń ṣe ní Àbújá yẹn náà fẹ́ kó wá, náà fẹ́ kó wá. Ṣé rí Fẹ́mi, ó lè má lo tiẹ̀ nílò bí irú tó tí tá à ń sọ yìí o, but opportunity tí ó gbà wọlé nì, ó máa sọ Fẹ́mi lẹ́nu, á rí ìsọlẹ́nu lórí ọ̀rọ̀ yẹn, torí wọ́n fẹ́ gbé àwọn lesbian àti gay, wọ́n fẹ́ gbé wọn wá gẹ́gẹ́ bí Àbújá àti Kano sílẹ̀ Yorùbá. Tá a bá dẹ̀ fi lè gbà, ṣé bí ọmọ tẹ́ ẹ bá gbé lọ fẹ́ ọkọ míì, ọkọ yín ń bá a sùn, ẹ wá rí i pé ló ní pẹrẹwu àtọkùnrin àtobìnrin tẹ́ ẹ bá gbé lọ bá wọn, wọn mọ̀ bọ́n sùn ni. Ení wọn ò sì wá kọ̀ọ̀kan máa gbé lesbian wálé wá fún yín, wọ́n mọ̀ sọ pé ńgbà náà ìyàwó ni, tàbí pé tàbí kẹ́ ẹ fẹ́ lesbian lóbìnrin. Wàláì, ọ̀ọ́kán máa rẹ́ǹtì ilé ní ìsìn kan máa ní tọkọ-tìyàwó làwọn. Oníjàbù ó wà náà wọn, ẹ má jẹ́ ntàn ìtòrò àwọn àfáà ti fún wọn, wọ́n ti Bobrisky náà, àwọn igi lẹ́yìn ọgbà rẹ̀, àwọn àfáà ni.
Kọ́lọ́njẹ́ kan gbọ́, kọ́lọ́njẹ́ kan gbọ́. Ẹlòmíì ò mọ Kùránì ké báyìí, kò máa lífù bàtà àṣà, wọn sì fi ṣèyá àdínì. Yes, ó ti di dandan lórí kíni? Lórí owó yìí náà ni, lórí owó yìí ni. Ìwọ̀nba akéwù tí mo mọ̀, tán bá fẹ́ fi èmi jẹ ìyá kinní kan o, ìfẹ́ gbà yẹn ná. Tó bá yẹ pé ìyá àdínì pé kí n jókòó tá a mọ̀ ká kéwù tá a mọ̀, èèyàn kan ló wà ń bẹ̀ tẹ́lẹ̀, èèyàn kan ló wà bẹ́ẹ̀. Àwọn ìyá tó ń gbá mọ́ṣáláṣí, tó ń bomi ságé, tó sì mọ kéwú, tó ń jókòó, tó ń sin lọ́hùn, ẹ̀ fi wọ́n jẹ́ nítorí kò sówó lọ́wọ́ wọn. Èmi bí ẹnìkan ní ẹ bá ń gbé fún ìyá yìí, gbogbo ẹ̀tọ́ tí wọ́n bá máa ṣe, ìwọ̀nba tágbára mi bá ká màá máa ṣe, ìyá yìí ó mọ̀ gbé kalẹ̀, ẹgbẹ́ lé lọ́wọ́ tọ́ sí i. Ńlá wọn náà fi rójú tu ara wọn mọ́. Ṣe lérò pé n tí ń ṣẹlẹ̀ yìí ojú lásán ni? Sàkáyà ni àṣà Haúsá, ẹ̀san àti ìdọ̀tí tá a kó wọnú ìjọ, ìjọ kínní, ìjọ kejì, ìjọ kẹta, àti kó dọ̀tí wọ̀ lọ́tún lọ́sì. Oníṣẹ̀ṣe tá a tiẹ̀ ń sọ pé kínní ìdọ̀tí abẹ́ tìyẹn náà, ìyẹn náà tó tó díẹ̀, ìyẹn náà sì tún tí ó wá ń pọ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ míì tó ti sá wọbẹ̀ ní ìsìn, mo rí èèyàn bíi mẹ́ta kan, wọ́n ní láyé àwọn ò ṣe o, àwọn ṣe bí nǹkan kan ló wà ń bẹ̀, kì í ṣe torí owó, ṣùgbọ́n n táwọn bá bọ̀ kò dáa. Tó ó yá, kí la fẹ́ sọ sí ibi tẹ́ ń bọ̀ tẹ́ ẹ kú òtẹ́lẹ̀ náà sósùn hàn ẹ́? Ẹnu la fi ń pe Muhammadu àti Jésù, inú wa ò rí bẹ́ẹ̀. Ẹnu la fi ń pe èmi ní òrìṣà tọ́, òrìṣà ni mí, kinní kan ni mí, Ògún ni mí, Ọbàtálá ni mí, but inú wa ò rí bẹ́ẹ̀. Ibi tí problem wà nù. Kí àwọn gay àti lesbian kan mọ́ gba òde mọ́ wa, kan mọ́ gbà wọ́n ọmọ mọ́yàn lọ́wọ́, tá a bá try gidi, nǹkan yẹn ń bọ̀, toró ti wà ní, ó wà lábújá. Àwọn politician ń lò wọ́n gidi, ẹ má jẹ́ ntàn yìí, wọ́n ń lò wọ́n.